Ẹ ǹlẹ́ gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé, bóò ni olùjọ́ ọjọ́ á dára fún wa, á yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Ọlọ́run ò tiwa ni ó ṣe má ṣe tọ̀tá wa o, ojúmọ́ òní ti mọ́ o, yárí tiwa ṣe o, àmín. Tó, iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, irú rẹ̀ ń bẹ lọ́dọ̀ bàbá àti yín náà. Bàbá àti yín ò fi tọwọ́ rẹ̀ lẹ̀ ni. Ìgbà tí wọ́n wá ti mọ̀, jẹ́lòmíì náà kọ́gbọ́n mẹ́. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, ẹ̀yọ́nú yìí, tí ayé bá ń dáwọ́ bo orí èèyàn, tí fi ṣí, òun lẹ̀yọ́nú yìí wà fún. Tí ayé bá dojú ìjà kọ ni, èèyàn kan ló ní ìdínú ayé rẹ̀ tí ó júwe ọ̀nà fún ọ. Èèyàn méjì ò lè júwe ọ̀nà fún ọ lẹ́ẹ̀kan náà, èèyàn kan náà ni. Ẹni tọ́lọ́run rán sí ẹ gẹ́gẹ́ bí aláàánú rẹ̀, torí Ọlọ́run láláàánú. Yóò wá rán èèyàn kan sí ọ tí ó ṣe ọ láàánú. Eléyìí iṣẹ́ tó dáa ni. À á lò fọmọ òòjọ́, kódà aláboyún lò ó, tó jẹ́ pé ọmọ inú rẹ̀ yóò jàǹfààní rẹ̀. Iṣẹ́ yìí dáa o, iṣẹ́ yìí dáa. Ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe é, ń fún yín pérépéré ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdè lónìí tí ọ̀rọ̀ náà bá yọ. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ọkọ de ìyàwó. Àwọn ọkọ burúkú ń bẹ, yóò ní sojú òun kọ́ ní ìyàwó òun ó fi gbére ṣe. Àwọn ọkọ míì náà sì ń bẹ tó jẹ́ pé ìyàwó wọn yóò ní pé ọkọ òun ṣẹ́ yóò máa ṣàṣedànù ni, kò ní gbé nǹkan ṣe. Ìdílé míì sì ń bẹ, ilé olórogún ni wọ́n ti jáde. Ìyálé ó máa lépa ọmọ ìyàwó, ìyàwó ó máa lépa ọmọ ìyálé. Ẹlòmíì ń bẹ, ọ̀gá lẹ́nu iṣẹ́ kò ní fẹ́ káwọn ọmọ iṣẹ́ òun kí wọ́n rọ́wọ́ mú. Ọ̀gá míì kọ́ àwọn ọmọ iṣẹ́ níṣẹ́ ni. Ọ̀gá yìí nìkan ní ń lo òkè, gbogbo àwọn ọmọ tó kọ́ níṣẹ́ wọn ò rọ́wọ́ họrí. Àfìgbà tí wọ́n bá tún padà sọ́dọ̀ ọ̀gá yìí tí wọ́n ń ṣe jọyìnmá lábẹ́ rẹ̀, yóò máa fún wọn ní token money. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ọ̀rọ̀ ayé yín ò ní rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin lẹni iṣẹ́ yìí, ẹ ṣe é. Èyàn fi tọrọ jẹ, tí èèyàn bá ṣiṣẹ́ yìí, ò ní tọrọ jẹ láyé. Gbogbo ohun tí ẹ bá ń nawọ́ gán báyìí, ẹ máa rí ṣe ni. Àṣà ayé ò ní gbé yín lọ́mọ jẹ, èèwọ̀. Bí wọ́n bá bẹ ayé lọ́wọ́ sí yín, wọ́n kọ̀. Àfi tí wọ́n bá ran yín níre sí wọn, wọ́n jẹ. Ọlọ́run àti máyé o, ayé ti mọ̀ wá. Má jẹ́ ká yọ fàyè hàn wá o. Ayé mojúbà. Wọ́n ń pe ẹyin kan ní ẹyin ìdàbà. Ǹjẹ́ ẹ̀yin mọ ẹyin ìdàbà? Ok. Tí adìẹ, ẹ mọ adìẹ ìbílẹ̀. Ṣé ẹ pé tí wọ́n bá yẹ ẹyin, wọ́n ràgàbò ni. Wọ́n ràgàbò ẹyin wọn. Ẹyin yẹn la nídìí o. Kì í ṣe pé ọlọ́run rẹ ẹyin lọ́jà o. Rárá. O lè torí ẹ̀ ra adìẹ kó yẹ ẹyin, kó ti jẹ́ pé àsìkò ìgbà tó ràgàbò. Ṣé ẹ pé tí wọ́n bá ti yẹ ẹyin parí tán, wọ́n ràgàbò ni tó jẹ́ pé wọ́n máa sọ àsìkò ìgbà tí wọ́n pa ẹyin yẹn tí ó dọmọ. Ó dóògùn. Ṣé rí gbogbo ẹyin tó bá yé pátápátá, tádìẹ yẹn yé pátápátá, gbogbo ẹ̀ lẹ nídìí o, gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ́. Tó bá jẹ́ pé gbogbo ẹyin yìí ó bá jẹ́ 20, odidi atare 20 ló lò. Tẹ́yìn yìí bá jẹ́ 30, odidi atare 30 ló lò. Ẹlòmíì lè béèrè pé ṣé atare àjà àbí atare ńlá? Atare ńlá. Má wàá ra atare tí wọ́n bọ̀ o, èyí tí wọ́n sá tọ́gbẹ fún rẹ̀ ní o. Tó bá ra èyí tí wọ́n bọ̀ kò ní ṣiṣẹ́ o. À ń gbọ́.
Ẹyin yìí ẹ kó sínú ìkòkò tuntun. Ẹ to atare rẹ̀ yíká, atare rẹ̀ òun náà wà ńbẹ̀, ẹ tò sínú ẹ̀, ẹ ní kó lé lórí o, ẹ tò òun náà tí gbogbo ọjọ́ tò yíká. Ẹ ti tò ó. Ẹ wá wá ewé oríjì tútù tòòjọ́ mára. Ẹ já, ẹ wá tò lé orí, ẹ tò lé orí ẹyin yìí. Odidi àṣá àwòdì kan tó pé pérépéré, àṣá àwòdì. Wọ́n ní àwòdì òkè tó gbé tòlótòló, a ó wo ibi tí ó gbé dé. Odidi àwòdì, àṣá àwòdì kan, ẹ gbé lé lórí. Ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń gbọ́? Àṣá àwòdì tẹ gbé lé lórí yìí. Tọ́, ọ wá kèwé kí lẹ fi mí ṣe. Òun náà pọ̀, ẹ kó òun náà lé lórí. Ẹ̀ ń gbọ́? Ẹ ti kó lé lórí. Ẹ wá tu oyin sí. Kí ni mo wí? Ẹ tu oyin sí. Wọ́n ń pe kíní kan ní ìpẹ́ òrẹ̀. Ìpẹ́ òrẹ̀, ẹ mọ̀ òrẹ̀. Ẹyẹ tí máa ta ọfà pa, pa, pa. Ìpẹ́ yẹn òun ni. Iyekíye, iyekíye ẹ fi gún orí gbogbo kíní yẹn. Ẹ tò, ẹ fi gún, ẹ fi gún. Ẹ wá wá ìkòkò kan tó tóbi, ẹ fi bo èyí tó wà nílẹ̀, ẹ fi bò mọ́lẹ̀. Tí bá ti ń jó tẹ̀ ń rò, ẹ máa gbogbo ìpẹ́ yẹn, ẹ fi igi, ẹ fi gún gbogbo ẹ̀ tí ó fi jó tán. Ṣé ẹ ti jó tán? Ẹ ti jó tán. Ó dọbẹ̀. Ẹ dà á sí méjì ni o. Sórí èyí tó pò mọ́ ọṣẹ, ọṣẹ yìí yòówù ní kó pò mọ́ pẹ̀lú oyin, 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 òun ló fi pò ó. Ẹlòmíì ó pe sí òní sómi ń bẹ, omi ó wà ń bẹ. Ṣùgbọ́n jó oyin yẹn ó dùn dáadáa. O lè bu oyin yẹn sínú omi kí ẹ fi po ọṣẹ yẹn. Bí bàbá mi ti ṣe é nù. A máa lo omi odò tí è gbẹ. A máa lo omi odò tí ń sàn tí è gbẹ. Ẹ lè lo omi òkun, ẹ lè lo omi ọ̀sà. Ẹ bá wá po ọṣẹ yìí tán, níbo la kó sí? Ojú dígí ni. Ẹ mọ̀ wọ́n ń pè ní dígí, gíláàsì. Ọ máa bù ú wẹ̀. Èmi lè pe sómi tútù ní àbọ̀ omi gbígbóná, omi tútù. Ah! Níjọ́ bá kọ́ sọṣẹ yìí ò ní lò. Ó lè jọ́ ka bí jọ́ márùn-ún. Níjọ́ bá wá lò rí kó ṣe sàárà lọ́jọ́ òun. Ẹlòmíì lè sọ pé ǹjẹ́ èèyàn mẹ́jọ lè lò, ǹjẹ́ èèyàn mẹ́wàá lè lò, à, èèyàn 100 gan lè lò. Ìwọ tó ṣe tó bá kọ́ lò ó ṣe sàárà lọ́jọ́ òun. Sàárà tí wọ́n ṣe, ó ti kọ́fà gbogbo orí tí ó lò. Tó bá jẹ́ pé ọba bá èèyàn ṣe é ni, kí wọ́n tó wá gba iṣẹ́ yẹn, ó kọ́kọ́ lọ bá wọn ṣe sàárà náà. Ó fi owó yẹn kan iṣẹ́ yẹn, wá lọ ṣe sàárà yẹn. Èèyàn mi, ọbẹ̀ dé. Ẹ lọ dán iṣẹ́ yìí wò. Ìyìn fi wá customer. Ẹ fún mi lábọ́. Ẹ gbọ́ mo wí, ẹ fún mi lábọ́. Tó bá yẹ yín, yóò yẹ èmi náà. Wọ́n ní tá a bá da omi sórí, ilẹ̀ ní ń bọ̀. Kò sí bí orí ó ṣe gba omi tí ò ní má kan ilẹ̀. Ẹ ronú kàn mí. Wọ́n ní màrùmàrù làárò kọ, màrùmàrù làárò kà.
Bébi bá ń pẹnu, àrò fáàrò. Bébi bá ń pa ìdí kí ló lọ? Ìdí àrò ni. Ẹ bá yẹ ọ̀bá lárò mọ́ bá yé ń lo gáàsì, àrò náà ní gáàsì náà. Kò sí ní ọ̀ràn tí pé, "Ah! Bàbá báyìí. Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ayọ̀ dáa fún ọ." Bó ṣe wí yẹn, àṣẹ́gun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń lo àwọn ọlọ́kan ọ̀jọ̀kan tá ń fi sílẹ̀, tẹ́ ẹ̀ sì ń fẹ̀mí ìmoore hàn. Ọmọ olóore o. Ọmọ olóore. Á dára fún yín. A dúpẹ́ lọ́wọ́ èèyàn mi kan láti Amẹ́ríkà. Mi ò ní sọ ohun tó fún mi. Ṣùgbọ́n torí tá a bá sọ nísìnyí, àwọn èèyàn máa sọ pé, "Ah, ẹni tí ó bá súnmọ́ wa kò lè mọ̀ bí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́." Bá a ti sọ yẹn, ẹ̀yin náà sábà dúpẹ́. Á dára fún yín. Madam, mo dúpẹ́ láti ìlú Amẹ́ríkà. Á dára fún yín, á dára fún yín. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ń tẹ rò kàn wá tẹ fi ṣerú eléyìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run ó ṣe fún yín. Wọ́n là fi sí àpòrò ọfà kan sílẹ̀ làwọn lò táwọn sì ti náwó náwó pé lọ́wọ́ kan ó sì mú. Àwa kọ́ Ọlọ́run ni o. Gbogbo ẹni tó bá ń lò náà kò ní gbòdì lára wọn. Ẹ ń béèrè pé apá kejì ẹbu tó wà lẹ́ǹkan bó la ṣe máa lò ó. Ẹ máa já sára ni. Tí n bá lo àwọn Yorùbá ńláńlá ọ̀pọ̀lọpọ̀ kì í sábà tètè mọ̀ torí àwọn ọmọ WhatsApp tó wà lóde òní. Gíga sára yẹn ni pé ẹ máa lò ó pé gbogbo ohun tó bá mọ̀ tó bá máa fi lo nǹkan. Oyin ni o, ẹ̀kọ ni o, ní Kútọ̀nù àwọn aníkókó. Bá jẹ́ omi inú ìgò ni, ìwọ lọmọ ohun tó fi lo nǹkan, kó sá ti lò ó. Ẹ máa lò ó. O lè dá sépo, o lè dá sóyin, sá ti lò ó. Ó dúpẹ́ fún Ọlọ́run, ẹ máa lò ó. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Jẹ́ mo fọ́n nọ́mbà yìí ó mú ọ́dọ̀. +2348032983298. +2348032983298. Gbà kan sí +2348133155111. +2348133155111. Tẹ́ bá pè méjì, wọ́n jẹ́jì tí mo pè yí WhatsApp ni. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Republic of Benin. +22954651928, +22954651928. Ẹ wá gbọ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ máa pè mí fún ìbéèrè, kò sáyè ìbéèrè o. Ní ọgbà. Bá a bá fowó rẹ̀ sin, àyè tó ń fowó ra yàgò lọ́nà. Ìgbà tí wọ́n bá jókòó kanú ilé rẹ̀ tó ń jẹran adìẹ pẹ̀lú tọkí àti mọ̀tínà tútù, tó wá ń fi fóònù dè mí láàmú, wèrè kọ́ lè bò. Ó ra fóònù 1,000, ó ní ó gbé WhatsApp jáde. Èmi náà gọ̀ bí ẹ. Tẹ́ ẹ bá mọ̀ gbà, àwa náà ò sì gbẹnu wa lọ́wọ́. Mo ní group tó jẹ́ private, ibẹ̀ ni wọ́n ti ń béèrè ìbéèrè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlòmíì tí ẹ sọ pé ṣé bẹ́ẹ̀ ní 2,000 ní nǹkan o. Nígbà tí group yìí ọkọ̀ bẹ̀rẹ̀, WhatsApp group tí ọkọ̀ bẹ̀rẹ̀ ní bí ọdún 4 ní 2020 ní WhatsApp group mi bẹ̀rẹ̀. 2,000 làwọn èèyàn fi wọlé, a sì gbowó ìjọsìn kan lọ torí èrò pọ̀. Ìgbà tó wá yá, tá a dá private group sílẹ̀, 5,000 ni, tá ń pè ní sẹ́mi. Àmọ́ nísìnyí ó ti paradà, ó ti di 10,000. Léyìí tó jẹ́ pé ẹni tó bá wà ní Benin, dí mi ni, tí ṣe 10,000 CFA. Mo rò pé yé báyìí, àhán, bó ṣe rí nù. Ọlọ́run yóò gbàdúrà wa. Ìwọ tó o bá sí ní private yìí, o lè béèrè nǹkan kan. Ó san 10,000 kó tó wọlé, tóṣù bá sì parí, ó máa san. Tágbára rẹ bá gbé. Ẹ má pè mí fún òògùn bọ́n o. Òkà àlùwò o, òògùn owó, ẹ má béèrè ẹ̀ lọ́wọ́ mi, lọ́ọ́ wá ṣẹ́ṣe o.
Iṣẹ́ ọwọ́ ẹni, òun lòògùn owó ẹni. Àmọ́ tí gbogbo nǹkan fi máa lọ ní gbẹdẹmukẹ, táyé rẹ̀ ó fi gbàtúra. Béèrè lọ́wọ́ wa. Ìtọ́jú àrùn ara, àlákàlà, ìdènà ọwọ́kọ́wọ́, ẹ kàn sí wa gbogbo wọn yẹn. Àmọ́ pé òkà àgbàdí kíní kankan, irọ́, kó yẹn síwájú. Kó yẹn síwájú. Gbogbo ẹ̀ ló yé wa, kò sí èyí tí ò yé wa mẹ́sàn-án. Ayé ò gbogbo rẹ̀ gbé yẹn irọ́. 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 Ẹnìkan bá parọ́ fún ọ pé òun bá ṣe kíní kan, wọ́n máa kówó ń di ẹ̀, ọkàn fowó ẹ̀ ṣòfò ni. Àwọ̀ ò fowó rẹ̀ ṣòfò ni. Bó ṣe jẹ́ mo sọ fún ọ. A lọ bẹ̀ lónìí ó di jọ́ mi.